Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Oníkálukú àmọ́ ṣe túká.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà, Aláàjì.
Yes sà. Ó ilé lóde.
Ohùn mi ò lè bóhùn mi ṣe rí nìyẹn sà.
Ohun kọ́ ojú yín lè sí òsì nǹkan.
Ojú mi ò lè.
Orúkọ yín àti tẹ́ tó gbé yín wá sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ sà.
Orúkọ mi ni Hamid Oyewọlé Adémọlá, aka Ìjọba.
Ìjọba, kí ló ṣẹlẹ̀?
Ẹjọ́ ìyàwó mi ni mo mú wá. Orúkọ ìyàwó mi ń jẹ́ Rasida. Orúkọ ìyàwó mi ń jẹ́ Rasidat Lateef, ọmọ baálẹ̀, ọmọlé baálẹ̀ ní ọjà Gbóǹbàdàn.
Kí ni wọ́n ṣe fún yín?
Ó bí ọmọ méjì fún mi, ó dẹ̀ nìkan kò kí ṣe tèmi. So èmi ni mo dẹ̀ ṣe súná ọmọ tó nígbà tí mo rí tá a ríra wa, mo fẹ́ bí àṣẹ máa fẹ́ orí street mo ti rí, mo dẹ̀ ṣe freedom, mo rí ó ti bí ọmọ kan tẹ́lẹ̀, so.
Ìjọba.
Sá.
Ìjọba.
Sá.
Ìyàwó yín bímọ méjì fún yín.
Bẹ́ẹ̀ ni sá.
Ọmọ tẹ́ ẹ kó, tẹ́ ẹ kó, tẹ́ ẹ rẹran súná, tẹ́ ẹ ra nǹkan ọmọ tí wọ́n kì í kú ewu ọmọ, wọ́n wá nìkan ìṣe ti yín bẹ̀.
Bẹ́ẹ̀ ni sá.
Kí lẹ kó kọ ìyàwó yín?
Rasidat Lateef, ọmọ rẹ̀ jìnnà.
Rasida.
Ọmọ ìyá yìbò ní ọjà Gbóǹbàdàn.
Rasida.
Bẹ́ẹ̀ ni sá.
Rasida.
Bẹ́ẹ̀ ni sá.
Rasida tù.
Ọmọ rẹ̀ jìnnà, ọmọ ìyá yìbò ní ọjà Gbó nìbàdàn.
Ọmọ rẹ̀ jìnnà, ọmọ ìyá ibo lọ́jà gbó, ó lọ́mọ yẹn kì í ṣe ọmọ yín.
Bẹ́ẹ̀ ni sà. Kódà nínú gbogbo àwọn ọmọ tí mo bí, òun náà jẹ́ ọmọ kan tó yẹ pé mo kó jù. Kódà ẹ̀gbọ́n mi tó bá mi ra.
Ọmọ tẹ́ ẹ ṣe kó mọ̀ ẹ́ jù.
Bẹ́ẹ̀ ni.
Rasida ní èso ọmọ yín.
Kódà gbogbo ilé wọn ló wá.
Rasida. Hey. Hey. Rasida tù. Rasida. Hey.
Ṣùgbọ́n tó jẹ́ kí n wá sí bíbá ìlálẹ̀ sà, ṣé kí n má sọ̀rọ̀ lọ́sà?
Ẹ sọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ àwọn Rasida yìí ni ò tún yé wa o.
Ọkọ rẹ̀ tí ó gbé ọmọ mi fún, ó ń lérí sí mi, ó ní ẹni àǹgù tí n bá ti wọ̀ ní gbòòrò Ìbàdàn yìí, wọ́n máa jẹ́ kí wọ́n máa nà mí káàkiri. So ló jẹ́ kí n wá sí bíbá yìí, torí òun náà wá sí bíbá lánàá, ó dẹ̀ lè rí kó mi báyìí ni. Kódà àwọn sọ pé ká jọ wá sí bíbá yìí ní òní, ó lóun ò ní wá, ó lóun ò ráyè, ó lóun ò ráyè fún rubbish.
Kí lorúkọ ẹ̀?
Orúkọ ẹ̀ Rasheed.
Hey, Rasida lọ bá Rasidi.
Wáìdì, Wáìdì ló kọ ẹ̀, orúkọ bàbá rẹ̀ ní Rasidi.
Wáìdì. Kíni?
Wọ́n ń pè ní bàbá abẹ.
Wáìdì Kíni?
Wáìdì, Wáìdì, Rasidi, Wáìdì ọmọ Rasidi, wọ́n ń pè ní bàbá abẹ. Ní aláfárá.
Iṣẹ́ kí ló ṣe?
Ní ó ń ṣe ọ̀dà pé àwọn tí wọ́n ń ṣe àwọn caterpillar engineering sà.
Ẹ ní fọ́tò rẹ̀ ni?
Mo ní lọ́wọ́ ń bíbà.
Ah, Mọ́gàjí, ẹ jẹ́ rí fọ́tò Wáìdì ọmọ Rasidi tó fẹ́ Rasida, tó gba Rasida lọ́wọ́ ìjọba, ọmọ tíjọba kó bíi kúkú bíi ẹ ṣé Wáìdì rẹ̀?
Àwọn méjèèjì náà wá lánàá.
Kí ló ń tẹ̀ wá wá lẹ́ni?
Ó lóun ò, ó pé iṣẹ́ tóun ṣe ò lè jẹ́ kóun ò ráyè ń tóun, pé ká fi sí oṣù tó ń bọ̀, ìparí oṣù.
Àyọ́ padà ráyè o. Ṣé Wáìdì lélẹ́yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Wáìdì aláwàmọ́yà tí ẹ lọ́gba ìyàwó yín ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kí ni Wáìdì ò sẹ́yìn náà?
Àwọ̀sẹ̀ mi o.
Kí ló ṣe fún yín?
Kódà ọ̀sẹ̀ ẹlẹ́dàá mi, torí pé ó mọ̀ mí. Àtàmì tí n bá ti bá ní ṣọ́ọ̀bù ìyàwó mi, mo bi ìyàwó mi léèrè pé báwo ni bọ̀bọ́ ẹ̀ ṣe jẹ́, ó sọ fún mi wípé ọkọ ọ̀rẹ́ òun ni, to the extent tó yẹ pé wọ́n máa wá sí ọ̀dọ̀ mi nínú pálọ̀ ọ̀dọ̀ mi tó máa wá wá. So gẹ́ẹ̀ tó tí ó pè ní ọkọ rẹ̀ yẹ, tọ́jọ́ rẹ̀ ìyàwó ti tèmi yẹ, òun náà máa wá ní táìmù tí bọ̀bọ́ yẹn bá wá. So ó máa ń fi mí lọ́kàn balẹ̀ pé ó dàbí ẹni pé tòótọ́ ni. Ntọ́ wá tó ntọ́ dùn mí jù, torí àwọn aláàjì náà wà níbí báyìí lánàá tó ń sọ fún mi pé mo fún un pé ọ̀dẹ̀ ni mí, wípé so òun ti ṣe, òun ti ṣe náà, kò sí nǹkan tó kàn mí pé èmi ò mọ̀ ọ́n lò ní, òun dẹ̀ ti gbà lọ́wọ́ mi. So ó dẹ̀ sọ pé gbogbo ibi tí n bá ti ń wọ̀ báyìí, òun mi sùn pé àwọn guys wọ́n ń nà mí káàkiri nígboro. So ni mo fi ní pé káyà yín ọmọ Nàìjíríà kẹ́ ẹ gbà mí o.
Ṣé tó ṣe fún yín tẹ̀bí ló sẹ́yìn nìyẹn?
N tó ṣe fún mi ni wípé, n tó ṣe fún mi ni pé àkọ́kọ́ bọ̀bọ̀ yẹn mo mọ̀ Mo mọ̀ dáadáa, òun náà dẹ̀ mọ̀ mí. So kọ́ sá.
Ìjọba Èèyàn mọ̀ èèyàn ò pé kọ́ mọ́ gbàyàwó èèyàn.
Ok sir.
Wọ́n lè gbàyàwó èèyàn. Obìnrin ló lè, you don't get it. Ọkùnrin ẹ̀ ò lè gbàyàwó tóbi, obìnrin ló máa ń, obìnrin ló fẹ́ náà. Kò sẹ́yìn máa yóò sẹ́yìn sọ̀rọ̀ ẹ̀yìn ni máa yìí.
Kò kí sọ̀rọ̀ mi, mi ò mọ̀. Ipasẹ̀ ìyàwó mi náà mo ṣe mọ̀.
Ipasẹ̀ ìyàwó yín náà lẹ ti bá a.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó yín dẹ̀, ìyàwó yín ló ṣe tó ṣe, kìí ṣe máa yìí, nítorí pé kìí sọ̀rọ̀ ẹ̀yìn tábà pé ó gbàyàwó ọ̀rẹ́ rẹ̀, kìí ṣàbúrò yín tábà pé ó gbàyàwó ẹ̀gbọ́n rẹ̀, kìí ṣẹ̀gbọ́n yín tábà pé ó gbàyàwó àbúrò rẹ̀. Ìyàwó yín ni ẹ̀wù mọ́ tó lọ bá náà. Ìyàwó yín ni ó rìnrìn bẹ́ẹ̀, ìyàwó yín lẹni bíi kìí sóhun now. Ìyàwó yín dẹ̀ wà nílé yín, ó dẹ̀ sọ pé ọmọ tó tẹ́ ẹ bí tẹ́ ẹ kó kìí sọ ọmọ yín mọ́, ó ní Wàhídì lónìí.
Ó ti kúrò lọ́dọ̀ mi. Ṣe rí n tó jẹ́ kí n mọ̀, torí kódà ìbátan irú program tẹ́ ẹ ṣe tán yìí, ọlọ́ọ̀bá tó jẹ́ kọjá pé ó tún máa ṣẹlẹ̀ sí mi náà. Kò yẹ kí ṣe gbọ́ fẹ́ kúrò nílé mi. Ọmọ mi tí mo, ọmọ ìyáálé mi tó ń gbọ́ lọ́dọ̀ wa ló pè mí, ó ní dádì mi, ó ní tí n bá sọ̀rọ̀ yìí fún yín, ó ní ṣé ẹ máa gbàgbọ́? Ah. Mo ní kí ló dé? Ó dẹ̀ pè mí, ó dẹ̀ sọ fún mi pé mọ́mì wa o, torí mọ́mì wa ni máa ń pè pé mọ́mì wa o, nǹkan báyìí nǹkan báyìí ni wọ́n ṣe, pé àwọn bàbá abẹ tí wọ́n máa ń pè ní ọkọ rẹ̀ wọn yẹ wípé ó dàbẹ̀ ni wípé wọ́n ń jọ ní nǹkan kan papọ̀. Ah. Mo wá béèrè lọ́wọ́ ọmọ tiẹ̀ náà tó wá gbé wá fẹ́ mi torí gbogbo wọn jọ wà lọ́dọ̀ mi ni. So màá náà tó bá jẹ́wọ́ o, ó náà wá sọ pé tòótọ́ ni, wípé kódà gan àwọn lọ máa gbóúnjẹ fún wọn, oúnjẹ tí wọ́n bá sè fún mi, so á bú níbẹ̀, á lọ gbé fún bọ̀bọ̀ yẹn. So ọ̀dọ̀ mọ́mí rẹ̀ tún ní ọ̀rọ̀ ọ̀dọ̀ mọ́mí, torí nígbà tí njọ́ tí mo mọ̀ tínú bí mi, torí mo mọ̀ ìyá bọ̀bọ̀ yẹn náà, mo wá lọ síbẹ̀ torí street kejì sí ọ̀dọ̀ wa nílé àwọn bọ̀bọ̀ yẹn. So mo wá lọ bẹ́ẹ̀, mo ní àṣì tí n bá kọjá, èmi àti ìyàwó mi tá a bá jọ kọjá níbi pẹ̀lú àwọn ọmọ, àti kíkí tẹ́ ẹ máa kí mi, àti kíkí pé kíkí àbòsí ni. So tẹ́ ẹ máa fáwọn ọmọ mi nìkan nǹkan, àti ẹ̀tẹ̀ ti mọ̀ pé ọmọ àti ẹ̀tẹ̀ ti mọ̀ pé ọmọ yín àmì ọmọ yín dètì ìyàwó mi, so ẹ̀dẹ̀ tó ń ṣe dáadáa sí mi, àmì ẹ̀ tún kí mi, ẹ̀ ń ṣe gbẹ̀ǹ ṣá o. So ìyá ẹ̀ wá ní àwọn ọmọ pé bẹ́ẹ̀ ńgbà pé kì í ṣe pé àwọn mọ̀ pé bọ̀ létà táwọn padà mọ̀, àwọn dábọ̀ ọ̀rọ̀ yìí tó, àwọn dábọ̀ ọ̀rọ̀ yìí tó. Mo ní ẹ dábọ̀ ọ̀rọ̀ yìí tó, ọmọ yín ó ti ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí o. So ó dẹ̀ ti gbàyàwó mi, mo dẹ̀ ti lé kúrò ní ilé báyìí. So mo dẹ̀ nígbà mo dẹ̀ délé, mo dẹ̀ halẹ̀ mọ́ pé àṣírí ẹ̀ ti tú o, nǹkan báyìí nǹkan báyìí mo ti gbọ́ nípa ẹ o. So mi dẹ̀ mọ̀ gbà tó kẹ́rù tán kúrò nínú ilé.
Ọmọ mélòó ló bí fún yín?
Ọmọ méjì ni. Kódà ọmọ àkọ́kọ́ tó bí fún mi ẹ̀gán astagfirullah, tó bá jẹ́ pé òun lọ sọ fún mi pé òun kọ́ lọ́mọ mi ni, mi ò ní jiyàn, torí kò gba ibì kankan jọ mí. Ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ gangan ọjọ́ mi tìmùtìmù, kódà tìṣesí tìṣesí ọmọ ẹ jọ mi tó rẹ̀ sọ pé òun gan ni mo kó jù nínú àwọn ọmọ mi, òun ni mo kó jù, odidi màálù ńlá mo pa. Kódà gbogbo ọjọ́ ọ̀ràn yàn inú péjú ńjọ́ náà pẹ̀lú àwọn baálẹ̀ Sànúsí, gbogbo wọn pátá iná yọjú ńjọ́ yẹ tí wọ́n bá mi ṣe ìkómọ́jọ́ yẹ.
Ṣe rí, ẹ jẹ́ àṣe báyìí, ẹ jẹ́ àṣe báyìí. Mr. Waidi, ẹ gbé fọ́tò wọn, ẹ gbé fọ́tò wọn. Mr. Waidi, ẹ padà wá, ẹ padà wá tí mo bá dé. Mr. Waidi, ẹ padà wá. Kí ló kọ ìyàwó yín?
Àṣídàtú ọmọ rẹ̀ jìnnà.
Rashidatu ọmọ rẹ̀ jìnnà.
Ọmọ baálẹ̀, ọmọ ìyá Ibo ní ọjà gbó.
Ọmọ ìyá Ibo lọ́jà gbó.
Bẹ́ẹ̀ni.
Rashida, Rashida, Rashida o, ọ padà wá. Ìdí tí ó jẹ́ padà wá ni pé fún kóbìnrin sọ pé ẹni ìkọ́ ló lọ́mọ, kò tí ì sọ pé ẹni ẹ̀kọ́ ló ní lóòótọ́ o. Kóbìnrin sọ pé ẹni ló lọ́mọ, kò tí ì sọ pé òun ló ní lóòótọ́. Jákèjádò àgbáyé báyìí, standard tó bófin mu òní DNA. Mr. Waidi.
Ọ̀rẹ́ ti change ọkọ rẹ̀ kúrò ní school.
Ẹ́.
Torí ó yẹ wọlé Hasan onímọ̀sọ́ oní àmì oní jẹ́ ní school, so ọ̀rẹ́ ti change ẹ̀ sí Hasan Rasheed.
Ẹ má worry, ẹ má worry, ayé ti bá yín lọ́wọ́ sí báyìí, ìjọba sì ti lọ́wọ́ sí. A ṣe DNA test ọmọ tí wọ́n gbé lọ. So wá rè tó oníkòjọ́ yẹn náà, ìjọba Tẹ́ ẹ bá doubt yẹn, ẹ ṣe DNA test yẹn, bọ̀ èyí tí Rasida gbé lọ bá.
Sá. Torí aláàjì, ẹjọ Ẹjọ sà, torí ó takò mí ní àná ń ṣojú àwọn aláàjì bíbá yìí náà ni ó takò mí.
Mr. Waidi.
Tó bá dẹ̀ fi lè takò mí délẹ̀ tàbí tá a bá fi lè ṣe DNA test, tó bá jẹ́ pé kìí ṣèmi ni mo ní ọmọ yẹn tòótọ́, wàláì àti kéní àti kejì máa yọ̀ọ̀da rẹ̀ fún ni aláàjì o. Kódà mi tiẹ̀ fẹ́ gbọ́ kódà.
Ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù.
Ọmọ tó yẹ pé èmi ni mo ọ̀dọ̀ mi inú ti lọ sí ẹnu kọ́sẹ́ àmì, èmi ni mo fi ọ́ sí sẹ́nu kọ́sẹ́, èmi ni mo rí ọ́ rí ọ̀dọ̀ tó yẹ pé mo ṣe ọgbà yọ̀ǹda lọ́dọ̀ mi. Kódà níjọ́ tó yóò tún ṣe freedom, odidi màálù mo tún pa o.
Ah!
Inú pálásì tẹ̀sílímù lọ́jà àgbó, nínú pálásì ọ̀dọ̀ wọn, ibẹ̀ láti ṣe súná ọmọ àmì, ibẹ̀ láti ṣe
Freedom.
Freedom.
I mean, ṣé ẹ̀yin náà ẹ fi Rasida sẹ́nu sẹ́ni abẹ́kànṣe freedom ẹ̀?
Èmi ni mo fi sẹ́nu iṣẹ́ o.
Ah!
Èmi ni mo fi sí ẹnu iṣẹ́ báyìí, òun náà dẹ̀ jiyàn.
Ẹ̀yin náà tún ṣe freedom fún.
Èmi mo dẹ̀ tún ṣe freedom fún, mo dẹ̀ tún gba ṣọ́ọ̀bù tí mo gbà fún ni mo dáràn ní bọ̀bọ́ yìí lọ inú ṣọ́ọ̀bù yẹ iná ti bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràda o. Ẹ gbà mí àlàjì o.
It's alright, it's alright, it's alright. Má pe Mr. Waidi yẹn tí n bá dé àti Rasida.
Tóní tí wọ́n sọ náà ni pé ẹ kò ju DNA test lọ, aláàjì ò lè gbọ́mọ fún mi, ẹ kíní kankankan. Èmi náà dẹ̀ mọ̀, ṣùgbọ́n mi ò ní ilé. Ẹ máa gbọ́ aláàjì, mo ti jìyà lọ́tún, mo ti jìyà lọ́sí, mo ṣe wàhálà púpọ̀ lórí gẹ̀ yẹn gan. Torí ẹ pé kódà lára àwọn ẹ̀gbọ́n rẹ̀ kan, ṣé kí n dákọ orúkọ ẹ̀gbọ́n rẹ̀ yẹn, ó sọ fún mi pé ń bọ̀ lọ fẹ́ àbí gbàgbọ́ pé mi gan ni mo màmá wá kíní lé àmì lórí o, ṣùgbọ́n látàrí pé mo nífẹ̀ẹ́ rẹ̀,
Sáà ṣe sùúrù.
Ó ní Rasida èso ọmọ tí mo lè fẹ́, kì í sọ ọmọ gidi, kò lè dá nǹkan kan ṣe, kò sí ní tó lè ṣe kódà nílé tá à ń gbé. Mọ̀ ń gbọ́ yín, mọ̀ ń gbọ́, ó ń ká mi lára ní aláàjì o.
Mo mọ̀ bó ṣe ń ka yín lára. Ìjọba, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ok sir.
A padà sí DNA test. Ibi tó gbà kan Mr. Waidi nìyẹn. Mr. Waidi kan tó gbà pọ̀ mọ́ àwọn bí Mr. Waidi ṣe ń bá Rasida sùn, ìníwọ́ ìjọba náà ń bá sùn náà. So kò sí assurance kí Rasida sọ pé tiẹ̀ ló dọ́mọ àbí ti Waidi lọ́dọ́mọ àbí ti Mr. Waidi lọ́dọ́mọ náà.
Ẹ mọ Wọ́n bi léèrè, òun náà sọ pé ẹyin tó sọ fún òun ni pé òun dẹ̀ ń fún lówó, ó ní kódà ọmọ yẹn tún pé ọdún kan, ọmọ yẹn tún pé ọdún kan, mo tún ṣe bẹ́ẹ̀ di ọdún kan fún un.
Bí wọ́n ṣe ń fún lówó ni Waidi náà It's all right.
Lólórí burúkú rẹ̀.
Ẹ dìde, ìjọba, ẹ dìde, ẹ dìde, ẹ jẹ́ ń dé.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.